Títọ́ ọmọ nírú àkókò bí èyí àti àwọn èrò wa nípa wọn láì ṣe àwárí. Ẹ jẹ́ kí n sọ lédè òyìnbó, á lè yé wa. Wọ́n ní child training in times like this and our assumptions about our children. Irú àkókò wo la wà? Ní irú àkókò bí èyí, títọ́ ọmọ àti àwọn assumptions tá a máa ń ní pé, ah, mo mọ ibi tọ́mọ mi wà, ah, onígbàgbọ́ lọmọ mi, ah, a máa ń gbàdúrà nílé kó tó lọ síléèwé. Àwọn assumptions á wò ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká wo irú àkókò wo la wà yìí. Tá bá wo Tímótì orí kejì, Tímótì kejì orí kẹta ẹsẹ̀ kìíní títí dé ìkẹrin. Ẹ jẹ́ ká wo irú àkókò tí a wà. Tímótì kejì láti orí kẹta, láti ẹsẹ̀ kìíní. Ó ní ṣùgbọ́n èyí ni kí o mọ̀ pé ní ìgbà ìkẹyìn ọjọ́ ìgbà ewu yóò dé, nítorí àwọn ènìyàn yóò jẹ́ olùfẹ́ ti ara wọn, olùfẹ́ owó, afúnnú, agbéraga, asọ̀rọ̀ búburú, aṣàìgbọ́ràn sí òbí, aláìlọ́pẹ́, aláìmọ́, aláìnífẹ̀ẹ́, aláìlèdáríjini, abanijẹ́, aláìlèkóra wọn ní ìjánu, òǹrorò, àyànfẹ́, abanijẹ́, aláìnífẹ̀ẹ́ ohun rere, oníkúpani, alágídí ọkàn, ọlọ́kàn gíga, olùfẹ́ fàájì ju olùfẹ́ Ọlọ́run lọ. Ẹ ti wo irú àkókò tí a wà, àkókò tó jẹ́ wípé ìgbà ewu, ìgbà ìkẹyìn ni a wà yìí, perilous time. Ó ní nígbà ìkẹyìn, àwọn nǹkan tó máa máa ṣẹlẹ̀ nìyẹn. Ṣé ó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Nígbà yẹn kò sí àwọn ajínigbé, nísìnyí ó ti wà. Gbogbo irú àkókò báyìí, a dẹ̀ ń tọ́mọ. Ó ti yàtọ̀ sí láyé ìgbà tí àwọn Jésù tí wọ́n ń dàgbà. Báwo la ṣe fẹ́ tọ́mọ yè nírú àkókò báyìí? Ìgbà ewu la wà. Tá bá tún wo irú àkókò tí a wà, Daniel 12:4, Daniel orí kejìlá ẹsẹ̀ kẹrin, ó ní ìgbà ìkẹyìn, ó ní ìmọ̀ máa pọ̀. Irú àkókò tá a wà báyìí, ìmọ̀ ti pọ̀. Technological advancements, breakthroughs ní àwọn ọ̀nà tó yẹ pé ó jẹ́ tó ṣòro tẹ́lẹ̀. Irú nígbà ayé àtijọ́ ńsìn, a máa ń gbọ́ pé àwọn obìnrin tó bá fẹ́ bímọ, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó bá ti rí, tí ó bá ti yàtọ̀ sí pé ọmọ yẹn ó gbórí wálẹ̀ o, tó bá rí pé ọmọ jókòó, tó yẹ pé ẹsẹ̀ ló ń mú bọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ni ẹ̀mí wọn máa ń ṣòfò. Àwọn normal delivery nìkan ni àwọn agbẹ̀bí, àwọn ìyá yẹn ni wọ́n lè ṣe. Ṣùgbọ́n èyí tó bá ti yàtọ̀, tó bá ti lòdì, bí irú kọ́mọ máa mẹ́sẹ̀ bọ̀, kó máa mọ́wọ́ bọ̀, kí cord ọmọ kó ti lọ́ mọ́mọ lọ́rùn, wọn ò lè rí torí pé kò sí scan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló máa ń ṣòfò. Ṣùgbọ́n nísìnyí wọ́n ti ya scan, wọ́n ti wo gbogbo ẹ̀, wọ́n ti sọ fún obìnrin yẹn pé wò ó, section la máa ṣe o. Ah, rárá o, mi ò ní fàbẹ́ gbé ọmọ jáde nínú mi lórúkọ Jésù. Technological advancement wà tó yẹ pé wọ́n máa ṣe wẹ́rẹ́ ni, tó yẹ pé ọmọ á wà láyé, ìyá náà á wà láyé. Ẹ rí fóònù, fóònù náà ti dé. Láyé ìgbà tiwa ńgbà tá à ń dàgbà, táwọn òbí wa bá ní à ń travel, à ń lọ Ìbàdàn o, àdúrà ni. Bẹ́ẹ̀ lóòótọ́ a sì ń gbàdúrà sí, ṣùgbọ́n wọ́n ṣe ń travel báyìí lẹ ti ń pera yín, níbo lo wà, níbo lo dé, tí ń bára yín sọ̀rọ̀. Ah, ṣé o ti dé Èkó? Mo ti padà sékòó. Ah, mo wà ní hold up ni, mo ti fẹ́ dé. Ọkàn abalẹ̀ wá lọ sùn. Tẹ́ni náà bá dé, á pè é, ó yá wá, wá sílẹ̀kùn fún mi. Kò rí bẹ́ẹ̀ ní ìgbà ayé tiwa. Ẹ pé èèyàn tó bá lóun ń lọ tí kútú wenji pé oṣù kan máa lò, ìgbàgbọ́ ló máa fi gbé pé wàá padà rí lóṣù kan tó ń bọ̀. Ẹ rí i pé ìgbà ìmọ̀ ti pọ̀ gẹ́gẹ́ bí Dáníẹ́lì tí ó ti tó bóye sọ. Ṣùgbọ́n ìmọ̀ tó pọ̀ yìí, ó ní tibi tire ni. Ṣùgbọ́n tá a bá wò ó, ọmọ tí a kò bá tọ́ dáadáa, á lò ó fún ibi.
Mo gbàdúrà wípé a ní ṣọmọ tọ́ ní orúkọ Jésù. Èṣù ò ní gba ọmọ tọ́ lọ́wọ́ wa ní orúkọ Jésù. Ìgbà ewu la wà, títọ́ ọmọ nígbà bí èyí. Tí a bá ti tọ́ wọn ní ọ̀nà tí ó yẹ kí wọ́n tọ̀, Google wà ńbẹ̀ láti tọ́ wọn. Oríṣiríṣi nǹkan ló máa tọ́ wọn. Àwọn ọ̀rẹ́ wọn á tọ́ wọn. Àwọn bọ̀dá àdúgbò, àǹtí àdúgbò náà wà ńbẹ̀. Mo gbàdúrà wípé èṣù ò ní gba ọmọ tọ́ lọ́wọ́ wa ní orúkọ Jésù. A ní jẹ̀bi ní orúkọ Jésù. A fẹ́ wo àpẹẹrẹ àwọn òbí kan nínú Bíbélì tí wọ́n ń tọ́ ọmọ nígbà tí wọ́n tó yẹ pé wọ́n assume pé ibi tó yẹ kọ́mọ yìí wà ní, wọ́n rò, wọ́n lérò pé ó yẹ kọ́mọ yìí wà níbí. Ọmọ Ọlọ́run ni wọ́n o, ṣùgbọ́n wọ́n lérò pé ó yẹ kọ́mọ yìí wà níbí. Nígbà tó máa débẹ̀, ọmọ yẹn ò sí ńbẹ̀. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Luke orí 2. Ká wò ó láti ẹsẹ̀ 40 délẹ̀. Luke chapter 2 from verse 40 títí dé ìparí. Ọmọ náà sì ń dàgbà, ó sì ń lágbára, ó sì kún fún ọgbọ́n, oore ọ̀fẹ́ Ọlọ́run sì ń bẹ lára rẹ̀. Àwọn òbí rẹ̀ a sì máa lọ Jerúsálẹ́mù ní ọdọọdún sí àjọ ìrékọjá. Nígbà tí ó sì di ọmọ ọdún 12, wọ́n gòkè lọ sí Jerúsálẹ́mù gẹ́gẹ́ bí ìṣe àjọ náà. Nígbà tí ọjọ́ wọn sì pé, bí wọ́n ti ń padà bọ̀, ọmọ náà Jésù dúró lẹ́yìn ní Jerúsálẹ́mù. Jósẹ́fù àti ìyá rẹ̀ kò mọ̀. Ṣùgbọ́n wọ́n ṣèbí ó wà ní ẹ̀gbẹ́ èrò. Wọ́n rin ìrìn ọjọ́ kan, wọ́n sì ń wá kiri nínú àwọn ará àti àwọn ojúlùmọ̀ wọn. Nígbà tí wọn kò sì rí i, wọ́n padà sí Jerúsálẹ́mù, wọ́n ń wá a kiri. Ó sì ṣe lẹ́yìn ijọ́ mẹ́ta, wọ́n rí i nínú tẹ́ḿpìlì. Ó jókòó ní àárín àwọn olùkọ́ni, ó ń gbọ́ tiwọn, ó sì ń bi wọ́n léèrè. Ẹnu sì ya gbogbo àwọn tí ó ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀ fún òye àti ìdáhùn rẹ̀. Nígbà tí wọ́n sì rí i, àá ṣe wọ́n. Ìyá rẹ̀ sì bi í pé, ọmọ, èéṣe tí ìwọ fi ṣe wá bẹ́ẹ̀? Ṣáà wò ó, bàbá rẹ àti èmi a ti ń fi ìbìnújẹ́ wá ọ kiri. Ó sì dáhùn, ó wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń wá mi kiri? Ẹ̀yin kò mọ̀ pé èmi kò lè ṣaláì wà níbi iṣẹ́ bàbá mi? Ọ̀rọ̀ tí ó sọ kò sì yé wọn. Ó sì bá wọn sọ̀kalẹ̀ lọ sí Násárẹ́tì, ó sì fi ara balẹ̀ fún wọn. Ṣùgbọ́n ìyá rẹ̀ pa gbogbo nǹkan wọ̀nyí mọ́ nínú ọkàn rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Ọlọ́run. Nígbà tá a bá padà dé, a wá ṣe ẹ̀kúnrẹ́rẹ́ bí assumptions náà bó ṣe lọ àti nǹkan tó yọrí sí, àti àwa náà, báwo ni àwọn assumptions tí àwa náà tí a máa ń ṣe. Káàbọ̀ padà, ẹ ṣì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé. Gẹ́gẹ́ bí ìdílé, Ọlọ́run mọ ètò àti ìlànà tó gbé kalẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wípé gbogbo ọmọ ló gbọ́dọ̀ jáde láti ìdílé kan wá. Kò sí ọmọ tó yẹ pé kò ní ẹbí. Tó bá lọ tó bá lọ wádìí ẹ̀, ibì kan ló ti jáde wá. Jésù Olùgbàlà gan, nígbà tí ó ń bọ̀ ní ayé láti wá gbà wá là, Ọlọ́run ò sọ sílẹ̀ látòkè. Ó wá ìdílé, ó wá obìnrin àti ọkùnrin. Ó fún ní father figure, bó tilẹ̀ jẹ́ pé Jósẹ́fù kọ́ ló bá ìyá ẹ̀ sùn tó fi lóyún. Àti ṣe yẹn lẹ́yìn, àti ṣe, àti sọ dáadáa wípé àti Jósẹ́fù àti Màríà ọmọ Ọlọ́run ni wọ́n. Oyún ẹ̀mí mímọ́ ni, tó jẹ́ pé ó ti róyún nínú ẹ̀, àwọn ò fẹ́ fẹ́, ṣùgbọ́n Ọlọ́run bá Jósẹ́fù sọ̀rọ̀ pé kó gba Màríà. Òun ọmọ tí agbo àwọn wòlíì ti ń sọ nípa rẹ̀ ni, bá mi tọ́. Ọlọ́run fún ní bàbá. Tó jẹ́ wípé nígbà tí Hẹ́rọ́dù fẹ́ pa Jósẹ́fù, lọ́lọ́run bá sọ̀rọ̀ lójú oorun, ó yá gbé ọmọ náà sá lọ sí Íjíbítì. Ọlọ́run fún ní bàbá àti ìyá. Kí ló dé tó fi jẹ́ bẹ́ẹ̀? Abẹ́rẹ́ tó lókùn nídìí ni àwọn ọmọ yìí. Tó jẹ́ pé tí Ọlọ́run bá fẹ́ béèrè nǹkan kan, ẹni tó máa kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀, òun ni àwọn òbí. Torí pé alágbàtọ́ ni wá, àwa kọ́ la ni wọ́n. Nítorí pé Bíbélì kan sọ fún wa, ó ní ọmọ ni ìní Olúwa, ọmọ inú sì ni èrè rẹ̀. Ó Nídìí tí ọmọ kankan tó fi wá sáyé. Ẹ bá wo ibi tí a kà ní Luke yẹn, nígbà tí àwọn òbí ẹ̀ àti irú àwọn òbí tó jẹ́, tí wọ́n bá ń lọ sílé ìjọsìn, wọ́n mọ́ ọmọ wọn dání. Násárẹ́tì ni wọ́n ń gbé, ṣùgbọ́n ní ọdọọdún wọ́n máa ń ṣe àjọ ìrékọjá, Passover. Ọlọ́run ti kàn nípa fún gbogbo àwọn ọmọ Ísírẹ́lì pé ibikíbi tí wọ́n bá wà, tó bá ti di ìgbà tó fẹ́ ṣe àjọ ìrékọjá, gbogbo wọn gbọ́dọ̀ dé Jerúsálẹ́mù. Wọ́n rántí ìgbà tí Ọlọ́run mú wọn jáde pẹ̀lú ọwọ́ agbára ní Íjíbítì, tí Ọlọ́run la Íjíbítì kọjá ní òru ọjọ́ náà, tó fi jẹ́ wípé gbogbo àwọn àkọ́bí ní Íjíbítì ló kú, ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì ní Góṣẹ́nì, nítorí wọ́n ti fi ẹ̀jẹ̀ ẹran sí àtẹ́rígbà ilé wọn, Ọlọ́run dá gbogbo wọn sí. Ọlọ́run ní kí wọ́n gbọ́dọ̀ máa rántí oore tóun ṣe fún wọn lọ́jọ́ yẹn, bóun gbà wọ́n kúrò lóko ẹrú. Àjọ ìrékọjá yìí ní Jósẹ́fù àti Màríà tí wọ́n lọ, wọ́n mú Jésù dání, wọ́n ṣe máa ń mú dání nígbà gbogbo. Wọ́n ṣe ń padà bọ̀ bẹ́yẹn. Ẹ rí i pé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wá, wọ́n ní wọ́n lọ wò ó láàárín àwọn èrò, àwọn ẹbí wọn àti ìbátan wọn. Ó túmọ̀ sí pé tí wọ́n máa ń padà bọ̀, àwọn òbí kan á dúró síwájú, àwọn ọmọ á wà láàárín, àwọn kan á tún dúró sẹ́yìn. Ẹ̀yà máa wò pé báwo ni àwọn òbí Jésù, báwo ni wọ́n ṣe mọ̀ pé Jésù? Ṣé wọ́n yẹ kó jọ kúrò ní Jerúsálẹ́mù ni? Ẹ̀rí wọn náà lọ wò láàárín àwọn èrò, àwọn ọmọdé tó jọ ń rìn, tó jọ ibi tó yẹ kó wà, àwọn bíi John, Jòhánù oníbaptism yẹn ò tí ì bẹ̀rẹ̀ sí ní baptism gbà yẹn. Kí wọ́n pé cousin Jésù ni, ìbátan ni wọ́n ti Jòhánù, níbo ni Jésù wà? Wọ́n bẹ̀rẹ̀ sí ní wá Jésù kiri, wọn ò rí i. Wọ́n ti rìnrìn ọjọ́ kan o láti Jerúsálẹ́mù o, wọ́n ní wọ́n á padà. Ṣé gbogbo wọn náà jọ padà pé ó yá o, àrí Jésù, gbogbo wa gbọ́dọ̀ padà? Rárá, bàbá àti ìyá ẹ̀ nìkan náà padà. Ó túmọ̀ sí wípé tí nǹkan kan bá ṣe ọmọ yẹn, bàbá àti ìyá Ọlọ́run kọ́kọ́ máa wá ná. Nǹkan tá a gbé lé ẹ lọ́wọ́, iṣẹ́ tá a gbé fún ẹ yìí, báwo ló ṣe ṣe? Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé iṣẹ́ ni ọmọ títọ́. Ẹ rí i pé bàbá àti ìyá ẹ̀ ló, àwọn ló padà tán lọ wá. Kéèyàn fi ọjọ́ kan kó tún fi rìn padà, kí lẹ rò pé ó máa wà lọ́kàn wọn? Ẹ rí i, tó lẹ́yìn Bíbélì sọ pé tọ́ ọmọ ní ọ̀nà tí ó yẹ kó tọ̀, nígbà tó bá dàgbà tán, kò ní fi ọ̀nà yẹn sílẹ̀. Ẹ rí i pé nígbà tí wọ́n rìn, ìgbà tó ń dé Jerúsálẹ́mù tó bẹ̀rẹ̀ sí ní wá, wọ́n kéèyàn wá ọmọ fọ́jọ́ mẹ́ta láti di jọ̀nàjọ̀nà. Ìgbà tó máa rí Jésù ńkọ́, iná ti inú tẹ́ḿpìlì. Nígbà tí àwọn ìyá ẹ̀ àti bàbá ẹ̀ gan sọ pé àti wá ẹ kiri, ó ní kí lóde tó ń wá òun kiri. Nǹkan tó ń sọ fún wọn ni pé báwo lè ṣe máa wá mi lọ sílé ijó, lẹ́yìn wá mi lọ síbi tó ti ń gbá snooker? Ṣé ẹ mọ̀ pé inú ilé bàbá mi ni màá wà? Ẹ ṣe ń bọ̀ yẹn, inú ilé tẹ́ḿpìlì ló yẹ kẹ́ wá mi wá. Wọ́n ló jókòó síbẹ̀ láàárín àwọn olùkọ́, torí pé olùkọ́ lòun náà. Wọ́n ló ń béèrè béèrè, ó ń gbọ́ nǹkan tó ń sọ, ó ń dá wọn lóhùn, ó rí i pé ìmọ̀ wọn ò tó. Báwo? Kí la fẹ́ mú jáde níbí? Tó bá jẹ́ wípé irú àkókò bí èyí ni, kí ni ìbá ṣẹlẹ̀ sí Jésù? Ẹ rí i pé ọ̀dọ́ ni Jésù, ó ti ń di ọ̀dọ́ nígbà yẹn. Àwọn nǹkan kan tó wà nínú ẹ̀, wọ́n ti tọ́ lọ́nà tí ó yẹ kó tọ̀, ṣùgbọ́n àwọn nǹkan ń gbé nínú tó fẹ́ ṣe. Ṣùgbọ́n nígbà tí wọ́n máa rí nǹkan, assumption tí wọ́n ṣe yẹn, nígbà tí wọ́n máa rí Jésù, wọ́n rí i nínú ilé Ọlọ́run. Àwa náà, nígbà tá a bá ń ṣe àwọn assumptions kan, tá a bá fi àwọn ọmọ wálẹ̀ fúngbà díẹ̀, tá a bá máa rí wọn, níbo ni àwa náà la ti ń rí wọn? Tá a bá wò ó, a sọ wípé títọ́ ọmọ nígbà bí èyí, a ti sọ pé ìgbà tá a wà, ìgbà ewu ni. Báwo ni a ṣe lè tọ́ àwọn ọmọ wa nígbà ewu bí èyí? Àwọn èrò tá a máa ń rò nípa wọn, ǹjẹ́ a máa ń ṣe àwárí àwọn èrò yẹn pé ṣé lóòótọ́, ṣébi tí nǹkan tí mo rò, ṣé bẹ́ẹ̀ náà ni ọmọ yìí rí? Tá bá wò ó, títọ́ ọmọ nígbà ayé àtijọ́ ó ti yàtọ̀ sí ìgbà yìí, ṣùgbọ́n Ọlọ́run wa kò yí padà. A sọ wípé ìmọ̀ ti pọ̀, tó jẹ́ pé oríṣiríṣi technology ló ti wà. Ṣé ó bá Ọlọ́run lójijì? Àṣọ Ọlọ́run káwọ́ lórí pé rárá, kò bá Ọlọ́run lójijì. Ọlọ́run ti ṣe àwọn ètò kan lẹ̀ wípé nígbà tí ìmọ̀ bá pọ̀, báyìí la ṣe lè tọ́ àwọn ọmọ. A bá wo ìgbà tí a wà yìí, wọ́n ń pe àwọn ọmọ tó wà lóde Ìgbà yìí wọ́n ń pè wọ́n ní Gen Z generation, Generation Z, tó jẹ́ wípé àwọn ọmọ tó wà ní àkókò bí èyí, àwọn ọmọ tí orí wọn jí pépé gidigidi ni. Ẹ bá wò wọ́n, àti kékeré náà ti ń tẹ fóònù. Nígbà tí wọ́n bá ti ń muyàn, tí àwọn ti gbé fóònù lọ́wọ́, àwọn náà ti ń wo fóònù yẹn. Tó jẹ́ wípé wọ́n sọ̀rọ̀ nípa ọmọ kan tó jẹ́ wípé ọmọ yẹn ò tí ì pé ọmọ ọdún 1. Tí ẹ̀ tó ṣe ń tẹ fóònù bó ṣe ń muyàn, lòun náà ń wo, ló ń wo bí màmá ẹ̀ ṣe ń ṣe, tó ṣe ń drag kíni password. Nígbà tó ọmọ yìí tọ́wọ́ ẹ̀ tẹ fóònù tí ò tí ì pé 1 year báyìí, ó unlock fóònù yẹn. Àwọn ọmọ tó wà lásìkò bí èyí ni. Àwọn bàbá àti ìyá kan wọ́n ti ẹ̀ sọ ìrírí wọn. Wọ́n lọ kí ọmọ wọn. Ọmọ wọn yẹn náà ti bímọ. Wọ́n rí àwọn ọmọ ọmọ wọn. Nígbà tí àwọn bàbá yẹn àti ìyá yẹn tán débẹ̀, àwọn ọmọ yẹn mọ̀ káwọn yẹn fẹ́ fi fóònù ṣeré. Ọmọ kékeré yẹn wọ́n ní kò tí ì pé ọmọ ọdún 3. Ó lọ bá grandpa, ó ní grandpa òun fẹ́ fi fóònù, òun fẹ́ play game lórí fóònù grandpa. Bàbá grandpa gbélé lọ́wọ́, tí wọ́n pa àwọn ti lock ẹ̀. Ó tẹ̀ tẹ̀ tẹ̀, inú bí ó gbé fóònù yẹn fún grandpa pé unlock the phone. Nígbà tí grandpa tí wọ́n unlock fóònù yẹn, wọ́n bá gbé fóònù fi ṣeré, ó dá fóònù yẹn padà. Ìgbà tó di ọjọ́ kejì, ó tún lọ gbé fóònù grandpa fẹ́ fi ṣeré. Grandpa náà wò pé fóònù táwọn ti lock. Ó ṣe gbé fóònù yẹn báyìí, ó unlock fóònù yẹn, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣeré. Grandpa pariwo pé báwo ni ọmọ yìí ṣe mọ̀? Bọ́n ṣe ń tẹ code sí ní ọjọ́ tó kọ́kọ́ gbé fún ọmọ yìí, ó ti ka ọmọ kékeré, ó ti mọ password grandpa. Ọjọ́ kejì ó gbà á, kíá ló ṣí. Báwo tí mi kan bá gbé fóònù mi dání, mi gbé fóònù fáwọn ọmọ mi, wọ́n á ní mummy, what's your password? Kí ló fẹ́ fi password mi ṣe? I want to do assignment on your phone. Èmi màá ṣe fúnra mi. Tí wọ́n bá ti ń wò mí lọ́ọ̀kan, mo ṣe ń tẹ̀, wọ́n á máa wò mí, wọ́n ò súnmọ́ mi o. Ṣùgbọ́n nígbà tí wọ́n máa dá padà fún wọn, wọ́n á sọ iye figure tó wà ní tó jẹ́ password mi fún mi, tó jẹ́ pé wọ́n á wò pé wọ́n ò lè ga gbogbo ẹ̀ tán, ṣùgbọ́n bọ́wọ́ yín ṣe bó ṣe ń lọ yẹn, wọ́n ń fojú bá a lọ. Wọ́n ti mọ gbogbo àwọn codes àti character yẹn, wọ́n á sọ fún yín pé nínú password yìí nǹkan báyìí báyìí wà ńbẹ̀, nǹkan báyìí báyìí. Generation wọn ni. Nítorí ayé ti yàtọ̀ sígbà tẹ́lẹ̀, ìmọ̀ ti pọ̀. Ṣùgbọ́n báwo la ṣe lè tọ́ àwọn ọmọ wa níran yìí tí kọ̀ǹpútà tí ò ní gbà wọ́n tọ́ lọ́wọ́ wa? Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn bá àwọn òbí wọn sọ̀rọ̀ mọ́. Nígbà táwa ń dàgbà, tọ́rọ̀ bá gbé wa nínú, à á béèrè lọ́wọ́ àwọn òbí wa. A lè béèrè lọ́wọ́ tíṣà, a lè béèrè tá a bá dé ilé church. Ṣùgbọ́n nísìnyí, wọ́n bá ti gbé fóònù dání, wọ́n lọ Google, á sọ fún wọn. Bóyá Google, bóyá ó ṣí àbí ó gbà á, ìdáhùn wà ńbẹ̀. ChatGPT, àwọn ọmọ yìí, báwo la ṣe lè tọ́ wọn tí a ní ṣì wọ́n tọ́? Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́, á máa tẹ̀síwájú bí a ṣe lè tọ́ àwọn ọmọ yìí tí a ní jẹ̀bi. Nítorí pé ewu wà ní ìgbà ìkẹyìn yìí. Àwa onígbàgbọ́ àti àwa òbí, a nílò láti ṣọ́ tòbí wa. Nítorí pé ọmọ títọ́, iṣẹ́ gidi, iṣẹ́ tí Ọlọ́run gbé lé wa lọ́wọ́ ni. A gbọ́dọ̀ ṣe, a gbọ́dọ̀ kọsẹ̀, a gbọ́dọ̀ ká wá torí olórí kí àwòdì kí ó gbé tiwa lọ. Tí a bá wo bí Noah, nígbà tí Ọlọ́run sọ fún pé ìkún omi máa dé o, kọ́ọ̀kan o, káwọn èèyàn wọnú ẹ̀ o. Pẹ̀lú bó ṣe sọ̀rọ̀ títí títí tó ní ẹ wá wọnú ọkọ̀ o, àwọn èèyàn ṣègbé. Ṣùgbọ́n Noah àti ẹbí rẹ̀ ò ṣègbé. Ó túmọ̀ sí wípé tá bá jẹ́ onígbàgbọ́, ká jẹ́ pásítọ̀, ipòkípò tá lè wà nínú ìjọ, ó kọ́kọ́ ó yẹ kó bẹ̀rẹ̀ láti ilé. Nígbà tí a bá ti gbà á láti ilé, a wá lè lọ síta ká lọ máa sọ̀rọ̀. Ẹbí wa ó jẹ́ kókó níwájú Ọlọ́run, nítorí pé kò sí irú assignment Ọlọ́run lè gbélé wa lọ́wọ́. A kọ́kọ́ béèrè, báwo la ṣe ṣe, báwo la ṣe tọ́ ọmọ. Ẹ wo Élì, olórí àlùfáà ní Élì, ṣùgbọ́n nítorí pé ó ṣe ọmọ tọ́, Ọlọ́run gègé fún pé ìran ọmọ ò ní dàgbà mọ́. Ọjọ́ kan ni Hófní àti Phineas ni wọ́n papòdà. Ọlọ́run tún jẹ́ kó gbé àpótí Kò tí ì rí Ísírẹ́lì, wọ́n gbé lọ ní ọjọ́ náà. Élì náà ó kú ní ọjọ́ kan náà. Ọlọ́run ò ní jẹ́ kí a ṣe ọmọ tọ́, torí pé ìní Ọlọ́run ní gbogbo àwọn ọmọ tó gbélé wa lọ́wọ́. Wọn ò gbọ́dọ̀ bọ́ sí wa lọ́wọ́ kí ohun rere tọ́lọ́run gbélé wa lọ́wọ́ kó wá di wípé a ṣe báṣubàṣu nítorí pé à ń wá owó. Gbàdúrà pé Ọlọ́run á lọ ràn wá lọ́wọ́. À ń padà bọ̀ láti tẹ̀síwájú. Nígbà tá a bá dé, á wò báwo la ṣe lè tọ́ ọmọ tí a ní ṣì wọ́n tọ́ nírú àkókò bí èyí. Ẹ káàbọ̀ padà. A ṣì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé lórí ìkànnì Melody 107.7 FM. À ń sọ̀rọ̀ nípa ọmọ títọ́ ní ìgbà bí èyí àti àwọn èrò wa nípa wọn láì ṣe àwárí wọn. Child training in times like this and our assumptions about our children. A wo ìtàn Maria àti Jósẹ́fù nígbà tí wọ́n ń padà bọ̀ láti Jerúsálẹ́mù tó ń padà sílé sí Násárẹ́tì nígbà tí wọ́n lọ fún àjọ ìrékọjá ní Jerúsálẹ́mù. Ṣé ó dàbí pé èèyàn ń bọ̀ láti káàmpù, ti lọ lò bí ọjọ́ 3, wọ́n ń padà bọ̀. Wọ́n á rí i pé kò sọmọ Jésù láàárín wọn. Wọ́n ti rìn ọjọ́ kan, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá padà sí Jerúsálẹ́mù. A máa wò pé irú àwọn òbí wo tẹ̀ ní Maria àti Jósẹ́fù, báwọn náà ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. A ti fi lélẹ̀ wípé ọmọ Ọlọ́run ni wọ́n o, ṣùgbọ́n ó dá mi lójú wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi ìtàn yìí sínú Bíbélì kí gbogbo àwa onígbàgbọ́ ká lè kà á. Ó nídìí tọ́lọ́run fi gbé sínú Báíbù, nítorí pé àìmọye nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Jésù tó wá nípa ti ẹran ara tó yẹ pé wọn ò kọ sí Bíbélì. Ẹ lè wo John 21:25. Wọ́n ní tó bá yẹ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn ni wọ́n kọ sínú ìwé, wọ́n ní gbogbo ayé yìí kò lè gba ìwé yẹn. Ṣùgbọ́n Ọlọ́run mìídì mú ìtàn yìí kí àwa òbí ká lè fi kẹ́kọ̀ọ́. Kò sí òbí tí ò kì í ṣe assumptions. Mo mọ ọmọ tí mo bí, mo jẹ́rìí ọmọ mi, mo jẹ́rìí. Ẹ̀rí tó jẹ́ yẹn, ṣé ẹ̀rí ti last year ni? Ṣé ó mọ nǹkan tọ́mọ yẹn ń ṣe báyìí báyìí? Báwo la ṣe lè tọ́mọ yè? Ó ti pẹ́ tí àwọn ọmọ tó ti ń yàyàkuyà nígbà tí ò tiẹ̀ tí sí kọ̀ǹpútà, tí ayé ò tí rí báyìí, tó jẹ́ pé ẹ wo Hófúnì àti Phineas, àwọn ọmọ Élì, àwọn ti ya síra wọn, wọ́n lọ́mọ Bélíálì ni wọ́n, torí pé ayé ò sí fún olórí àlùfáà Élì láti bójútó ilé. Administrations lọ́tùn lósì, ó fi Hófúnì àti Phineas ó fi sílẹ̀ tí àwọn ọmọ yẹn tí wọ́n fi yàyàkuyà. Jẹ́ pé a ti sọ dé, a ti sọ last year, a sọ ní 2 years ago, nítorí pé ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé ni. Kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ Bíbélì tí a kì í padà sí orí títọ́ ọmọ láláì jẹ̀bi. Ẹ wá wò, ẹ wo bí Jésù bí ó ṣe dá àwọn òbí ẹ̀ lóhùn. A fẹ́ wo nǹkan méjì tó ṣẹlẹ̀ nígbà yẹn. Jesus Christ explore, ó dẹ̀ express ara ẹ̀. A bá wo àwọn ọ̀dọ́, àwọn nǹkan kan ń gbé wọn nínú tó fẹ́ ṣe, ó wà nínú wọn gẹ́gẹ́ bí ọ̀dọ́, ó máa jáde lọ́jọ́ kan, ẹ máa rí. Ó wá kù sí wa lọ́wọ́ bóyá a wà níbẹ̀ láti wá tọ́ wọn tàbí a sí níbẹ̀ nígbà tí wọ́n bá ń express ara wọn, nígbà tí wọ́n bá ń explore. Ẹ rí i pé ayé díẹ̀ tó ṣí sílẹ̀, a rí i pé Jésù ó seize, he seize the moment. Ó lu opportunity yẹn pé wọn wẹ̀yìn wò pé ǹjẹ́ Jésù wọ́n sọ pé ó yá já lọlé o, tí wọ́n padà wẹ́ à ó dúró ní Jerusalem. Ó ti wò pé ilé bàbá òun lòun fẹ́ wà, òun gbọ́dọ̀ wà nílé bàbá òun, iṣẹ́ tó rán òun, tọ́lọ́run rán òun wá sáyé láti ṣe, òun fẹ́ ṣe é. Ǹjẹ́ àwa náà ṣé à ń wo àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ wa, á rí i pé àwọn ìbéèrè kan wà tó jẹ́ pé àwọn ọmọ yìí wọ́n máa béèrè. Nígbà tó máa béèrè lọ́wọ́ wa, ẹ̀rọ òbí máa ní gbádùn ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ̀ farabalẹ̀ nígbà tí wọ́n bá béèrè àwọn ìbéèrè kan. Yes, àwọn ọmọ yín wọ́n lè béèrè lọ́wọ́ yín pé kí ló dé gan tó yẹ kí ẹ̀yin àti dádì nìkan lẹ máa ń tilẹ̀kùn mọ́rí ẹ nìkan. Explain to them. Wọ́n pe àwọn ọmọ mi jókòó, wọ́n ti kọ́ wọn rí ní school, wọ́n kọ́ wọn sex education.
Àwa máa ṣẹ́nu ní kọ́kọ́rọ́, a máa fi sọ̀rọ̀. Àwọn ti sọ rí, wọ́n ní our teacher said sex is for adults. Ah, mo ti mọ̀ pé wàhálà ti dé, because sex is not just for adults. Ó wà fún ọkùnrin àti obìnrin tí wọ́n ti ṣe ìgbéyàwó ní ìlànà tí Ọlọ́run gbé kalẹ̀. Nígbà táwọn ọmọ mi sọ bẹ́ẹ̀, mo pè wọ́n jókòó, ẹ jókòó. A ṣí Bíbélì, ó wà nínú Bíbélì pé ọkùnrin àti obìnrin yẹn wọ́n wà ní ìhòòhò, ojú òde tì wọ́n. Jẹ́ kó yé wọn wípé ọkọ àti aya nìkan ló lè wà ní ìhòòhò tí ojú ò ní tì wọ́n. Tó bá dán wò níta, ìtìjú ni, ìtìjú ló máa bọ́ sí. Ọlọ́run ó dẹ̀ máa ń ṣèdájọ́. Ó wà ní Bíbélì, Hebrews 4:12 àbí Hebrews 13:4. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ yìí nílé, torí pé tí wọ́n bá dé ta tán, ẹ̀kọ́ òdì tó bá kọ́ wọn, wọ́n máa balance ẹ̀ up. Wọ́n lọ sí school, oríṣiríṣi ìmọ̀ ni wọ́n ń kọ́ wọn. Science textbook ọmọ mi lò ní JS3, wọ́n kọ́ síbẹ̀ pé masturbation is good. Gbé wá bá mi, ó ní wọ́n mi sí láti gbé jókòó pé this is science education lélẹ́yìí. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé education nìkan ni ọmọ. Bíbélì ní tọ́ ọmọ ní ọ̀nà tí ó yẹ kí ó tọ̀, Proverbs 22 verse 6. Nígbà tí ó bá dàgbà tán, kò ní yà kúrò lọ́nà yẹn. Ẹlòmíì ti rò pé tóun bá ti sanwó school, kán lọ sí best school, kí bí kí ẹ wọ́n ti ṣe ètò pé sábọ̀ school bus àwa gbé wọn, á dá wọn padà báyìí. Wọ́n ti rò pé táwọn bá ti náwó lórí education, wọ́n ti tọ́mọ nìyẹn. Rárá o, apá kan nìyẹn, 1/10 ni. Ọmọ tí a bá ti fi ẹsẹ̀, tí a bá ti fi lé ìgbàgbọ́, ọmọ tí ò bá níbẹ̀rù Ọlọ́run lọ́kàn, kí ló máa ṣe? Ó máa parun ni o. Mo gbàdúrà pé àwọn ọmọ wa ò ní parun. Education is nothing. Ọlọ́run má jẹ́ á jẹ̀bi. Àmọ́ yí àwọn ọmọ lójú títí tó jẹ́ pé àwọn ọmọ tó ń lọ sí yunifásitì lókèrè, nílùú òkun, tó padà, tó jẹ́ pé lókè òkun, tó jẹ́ pé igbó náà lọ mu, tó jẹ́ pé wọ́n dọ̀hún, tí wọ́n yà sọ́nà, tó ń yà bàrà kúrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn tó jẹ́ pé wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn, kí lẹ rò pé ọmọ yẹn máa fẹ́ fi education ṣe? Education is not just the training. Tá a bá ń sọ̀rọ̀ nípa training, English Bible sọ pé train a child the way he should go. Tá a bá ń sọ̀rọ̀ nípa training, ẹ̀yin náà ẹ mọ̀, tó máa sọ fún yín pé training wà lẹ́nu iṣẹ́ o ní next week, ẹ mọ̀ pé you have to be on your toes, nítorí pé you will learn and unlearn. Àwọn nǹkan kan wà tó yẹ pé wọ́n máa kọ́ yín, tí wọ́n sọ fún yín pé nǹkan tá a kọ́ yín ní bí oṣù 2 yẹn o, a nílò yẹn mọ́ o, tí wọ́n á tún tún yín kọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní títọ́ ọmọ nígbà ewu tá a wà yìí, nítorí pé kò bá Ọlọ́run lójijì. Ọlọ́run ti sọ tẹ́lẹ̀, Dáníẹ́lì ti sọ, ó ní ìmọ̀ máa pọ̀, oríṣiríṣi nǹkan ló máa wà, ṣùgbọ́n kò bá Ọlọ́run lójijì. Ọlọ́run ti sọ wípé nígbà kẹyìn, Joel 2:26 láti 28, ó ní báwo la ṣe lè tọ́mọ nígbà yìí? Ó nítorí pé ìgbà ìkẹyìn yẹn tí ìmọ̀ pọ̀ yẹn, ìgbà yẹn gangan lọ́lọ́run máa tú ẹ̀mí ẹ̀ jáde sórí àwọn ọmọ wa, sórí àwa gangan. Ṣùgbọ́n ẹni tó bá fi ara ẹ̀ lẹ̀ ni ẹ̀mí Ọlọ́run ló lè bà lé. Ẹ̀mí mímọ́ kò kí ń lọ síbi àìmọ́. Nígbà táwọn èèyàn wá pé ayé ìsìn, ẹ wò, ẹ fà àwọn ọmọ yẹn lẹ̀, ayé tá a wà yìí. Rárá, Ọlọ́run ti ṣètò bí a ṣe lè tọ́ àwọn ọmọ wa nígbà ìkẹyìn báyìí nípa agbára ẹ̀mí mímọ́. Ìkíní ni pé ṣé àwa tá a fẹ́ tọ́ ọmọ ní ọ̀nà tí ó yẹ kọ́mọ tọ̀, ǹjẹ́ a mọ̀nà? Ǹjẹ́ àwọn Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wa? Ọ̀pọ̀lọpọ̀ ti gba Jésù, wọ́n ti fẹnu gbà á. Ṣùgbọ́n ǹjẹ́ à ń tọ́ àwọn ọmọ yìí? Ṣé àkọ́ kì í sọ wípé ṣe bí mo ṣe sọ, má wò mí o, má fi mí ṣàwòkọ́ṣe? Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ káwọn ọmọ yìí yà kúrò lọ́nà Ọlọ́run. Nígbà tá a bá sọ wípé Ọlọ́run là ń tẹ̀lé, tá a bá pera wa ní ọmọ Ọlọ́run, tá a sọ fáwọn ọmọ wa pé má parọ́, tó jẹ́ pé àwa náà bá nídìí irọ́, tó jẹ́ pé má sọ̀rọ̀ ẹni lẹ́yìn, tó jẹ́ pé nínú ilé wa gangan àwọn ọmọ wa ti mọ̀ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ la máa ń sọ. Ẹ ti rí wípé àwọn ọmọ yìí wọ́n á ṣe jù wá lọ nìyẹn, torí pé gbogbo wa la máa ń gbàdúrà wípé kí ni káwọn ọmọ wa kàn ṣe jù wá lọ. Ẹ wo Jésù níbẹ̀ yẹn, ó sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ síta wípé ilé bàbá mi ló yẹ kán ti bá mi. He expressed himself.
Ẹ bá wo generation yìí, Gen Z generation, àwọn náà wọ́n express ara wọn. A ti wà ní ìran tó jẹ́ wípé wọn ò mọ ìtumọ̀ private part àti public part. Bá wò wọ́n lórí pópó, ẹ rí i pé kéèyàn gbé ara síta kó máa rìn ìhòhò kò jẹ́ bàbàrà fún àwọn ìran tó wà níta báyìí. Ó túmọ̀ sí wípé àwa òbí àti alágbàtọ́ á ṣe nǹkan tó yẹ ká ṣe. Torí pé tó bá yẹ pé a tọ́ àwọn ọmọ yìí ní ọ̀nà tó yẹ kán tọ̀ ni, wọn ò ní ṣe gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe. Ẹ wo ìran tí à ń tọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Jẹ́ pé wọ́n á gbé pant lásán, wọ́n á wọ blouse, ẹlòmíì á kàn wọ t-shirt, á dẹ̀ máa rìn lórí pópó. Wọn ò dẹ̀ ní wọ nǹkan kan sísàlẹ̀. Wọ́n á wọ ṣòkòtò péńpé, pé ẹ máa wo gbogbo ẹ̀ níta, ẹ máa wò pé kí ló ń ṣẹlẹ̀ gan. Tó bá wà láàrin ilé gan, wọn ò mọ ìtumọ̀ pé kí wọ́n para mọ́. Jẹ́ pé àlejò á wà l'around, wọ́n á wọ aṣọ péńpé, wọ́n á dẹ̀ máa gbálẹ̀, wọ́n á dẹ̀ máa bẹ̀rẹ̀ pẹ̀lú aṣọ péńpé. Kí ló ṣe o fẹ́ jẹ́ kọ́kùnrin kọsẹ̀ lára rẹ ni? Àwọn òbí á dẹ̀ tún, àwọn òbí, àwọn obìnrin, àwọn bàbá, àwọn ìyá dà tó yẹ ká tọ́ àwọn ọmọ yìí ní ọ̀nà tó yẹ kó tọ́, á tọ́ wọn. A ní sọ pé ẹ fi wọ́n lẹ̀ rárá, a nígbà ni a gbọ́dọ̀ máa sọ pẹ̀lú àdúrà, pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n tó bá yẹ pé àwa náà à ń ṣe ọmọ Ọlọ́run nítòótọ́, wọn ò ní gbọ́ràn sí wa lẹ́nu. Ẹ wo àpẹẹrẹ kan tá a máa lò ní Bíbélì fún òbí, àwọn òbí tó rọ́mọ tọ́. Ìgbàgbọ́ ò gbọdọ̀ parí pé nígbà tá a bá papòdà o, ká wọnú ẹbí wa, ká má rí àpẹẹrẹ ìgbàgbọ́ rárá láàárín àwọn ọmọ tá a fi sílẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ó fail. Tá bá wo Second Timothy chapter 1 verse 5. Tá bá wo bẹ̀ yẹn, a rí àpẹẹrẹ Lọ́ìdè àti Eunike, Lois àti Eunice. Kí ni Paul Apostoli tó sọ nípa wọn? Nígbà tí Paul Apostoli tó lọ sí Lystra, tó pàdé Timothy, ó sọ nǹkan kan, ó ní ìgbàgbọ́ aláìlẹ́tàn ó ló wà nínú Timothy. Ó ní kì í ṣe pé ó kàn déédéé wà nínú ẹ̀, ó ló bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ìyá ńlá ìyá rẹ̀ Lọ́ìdè, Lois. Ó ní Lois ó tọ́ Eunice ìyá ẹ̀, ó fi ìgbàgbọ́ yẹn lé lọ́wọ́. Nígbà tí Eunice náà, nígbà tó máa tọ́ Timothy, a rí wípé àti kékeré nígbà tí Paul Apostoli tó dé Lystra ló dá a mọ̀ láàrin àwọn ọmọ. Ó mú un gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn. A rí i pé nígbà tí wọ́n wá ẹni tí ó máa fi iṣẹ́ yẹn lé lọ́wọ́ nígbà tó parí iṣẹ́ ń bẹ̀ yẹn pé ta ló máa ṣe follow up pé kí gbogbo àwọn ẹja tá a ti mú yìí kó má padà sínú omi o. Timothy ló gbéṣẹ́ yẹn lé lọ́wọ́. Ó ní ọmọ mi Timothy, ó ní ó máa kọ́ yín, á kọ́ yín ní nípa ọ̀nà mi nínú Jésù. A rí i pé Paul Apostoli náà ó tún kọ́ Timothy. Tá bá wo Timothy, bàbá ẹ̀ òun ṣara Júù, Greek ni bàbá ẹ̀. Èyí ó túmọ̀ sí pé wọ́n sọ fún wa pé bàbá ẹ̀ bóyá kò ń ṣe onígbàgbọ́. So kò ní fi ṣe pé ìyá nìkan ni onígbàgbọ́ nínú ilé. O gbọ́dọ̀ kọ ìgbàgbọ́ yẹn, o gbọ́dọ̀ gbé lé ọmọ lọ́wọ́. Ìgbàgbọ́ tí ó bá lọ láti ìran kan dé ìran kẹta, ibẹ̀ yẹn láti ṣàṣeyọrí. Ṣùgbọ́n a ṣàṣeyọrí, a gbé ìgbà, a lè fi ìgbàgbọ́ lọ́mọ lọ́wọ́. Kí ni àwa ń tọ́? Ẹ wo Jésù gan nígbà tí ó máa lọ, tó wá ṣe iṣẹ́ ìgbàlà wa. Wọ́n ní ó yan àwọn àpọ́sítélì, ó yan àwọn ọmọ ẹ̀yìn 12. Lóòótọ́ ìkan ya ìyá, ìkan ya tara ẹ o. Ṣùgbọ́n àwọn 11 tó kù láàárín ọdún 3.5, Jésù ń tọ́ wọn. That's training. Ó tọ́ wọn. Ó jẹ́ kó mọ̀ nǹkan tí ó fẹ́ kí wọ́n ṣe. Ó pọ̀ ara ẹ̀ sínú wọn. Ó kọ́ wọn bí wọ́n ṣe ń gòkè wípé you don't always have it easy. Nígbà tí wọ́n ń pọ́n òkè, tí wọ́n fẹ́ lọ gba ẹ̀kọ́ lókè, lórí òkè, àwọn ọ̀pọ̀ èrò dúró sísàlẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn gòkè. Nígbà tó máa gborí omi, wọ́n jọ ń lọ ni. Ọ̀pọ̀ èrò lè ṣe gbogbo ògùn yẹn, wọ́n fẹ́ gbàwẹ̀, wọ́n fẹ́ gbàdúrà, ọ̀pọ̀ èrò fẹ́ yẹn. A rí i pé gbogbo ìgbà yẹn kò sí microphone.
Kò sí flyer tó fẹ́ tẹ̀. Ṣùgbọ́n láti ìlú kan dé ìkejì, a rí i pé nígbà tí ó ń lọ gan, ó sọ fún wọn, ó ní kí wọ́n lọ o. Gbogbo nǹkan tó ń sọ fún wọn o, ó ní kí wọ́n ṣe iṣẹ́ ìyìn rere. Kò sí net, kò sí íńtánẹ́ẹ̀tì ńgbà yẹn. Ṣùgbọ́n ẹ wò wọ́n láti àwọn àpọ́sítélì 11 yẹn, a rí i pé wọ́n fi iṣẹ́ lé àwọn míì lọ́wọ́. Ẹ wá wo Paul àpọ́sítélì gan, Ọlọ́run lo Anania, ó lò ó fún un. Anania yẹn ò pẹ̀lú àwọn 12. Iṣẹ́ tí àwọn àpọ́sítélì ṣe nìyẹn. Ẹni pé Jésù gan, ó fún wa ní àpẹẹrẹ bí a ṣe lè tọ́, a ṣe lè tàbá nǹkan tí mo jẹ́, mo fẹ́ kọ́ ọmọ mi jẹ́ bẹ́ẹ̀. Mi ní sọ pé torí pé ẹ bóyá pásítọ̀ ni mí mo fẹ́, ṣùgbọ́n Ọlọ́run tí mo mọ̀, ọmọ mi gbọ́dọ̀ mọ̀. Ábúráhámù ó fi ìgbàgbọ́ lé Ísákì lọ́wọ́. Ó tilẹ̀ jẹ́ wípé Ọlọ́run sọ pé Ọlọ́run bẹ̀rẹ̀ ìgbàgbọ́ pẹ̀lú Ábúráhámù. Tó pé Ísákì dàgbà láàrin àwọn aláìgbàgbọ́, ṣùgbọ́n kí ni? Ó mọ Ọlọ́run, ó mọ Ọlọ́run bàbá rẹ̀. Bàbá rẹ̀ dẹ̀ sọ fún, ó gbọ́dọ̀ fẹ́ nínú àwọn ará Kénáánì torí pé wọn mọ Ọlọ́run. Ó pọ́ sí bàbá ẹ̀ lọ́rùn. A gbọ́ pé Ísákì fọ́mọ kan lóyún láàrin àwọn ará Kénáánì kó tó di pé wọ́n lọ wáyàwó fún wa. A gbọ́dọ̀ tọ́ àwọn ọmọ wa pẹ̀lú ẹ̀mí mímọ́. A nílò ẹ̀mí mímọ́ nígbà tí a wà yìí. Ẹ̀mí mímọ́, ǹjẹ́ a ní àkókò nígbà tí àwọn ọmọ yìí tó bá express ara wọn? Generation ti old school, yes, tell them yes, we are old school. Ṣùgbọ́n bí.